Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ètò yìí wá láti gbé ọ̀rọ̀ àti láti mú ọ lọ́kàn le bó ti ń lọ sí ìlú ọ̀run.
Lọ́pọ̀ ìgbà ni a máa ń dojúkọ onírúurú ìṣòro, ìdáyàfò àti ẹ̀rù. Kódà yóò fẹ́ lè borí ọkàn wa mọ́lẹ̀. Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò kọ́ wa báyìí nípa ọ̀nà tí olùgbàlà ń gbà fi òpin sí ìṣòro ayé wa.
Ẹ wo báyìí, ẹ wo ẹsẹ̀ yìí, Iṣẹ́ àwọn Àpòstélì orí 10, à ń wo ẹsẹ̀ 38, Ìṣe orí 10 ẹsẹ̀ 38, 38. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí. Nígbà tí Kristi wá tọ́bátọ̀ ẹ̀ wá, yóò wá pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́ yẹn yóò sì pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé rẹ. Lálẹ́ yìí, mo ní lásàlẹ̀ yìí, ó wí pé àní bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé Jésù Kristi lórí. Báyìí, gbogbo ìfàmìróyàn tí ẹnikẹ́ni bá rí gbà láti ọ̀dọ̀ Bàbá, ó ní ète. Nígbà tí Mósè tó gba ìfàmìróyàn náà, ó ní ète. Nígbà tí Joshua, ó ní ète. Elijah, fún Elijah àti fún Elisha, ó ní èdè ìdí. Nígbà tá a sì fi àmìróyàn Stefanu, ó ní ète ìdí. Nígbà tá a wá fi àmìróyàn Jésù Kristi pẹ̀lú ẹ̀mí mímọ́ àti agbára, ó ní èrèdí. Ìdí òun sì ní láti ṣe nǹkan kan nínú ayé rẹ, nínú ayé mi, nínú ẹbí mi, nínú ẹmọ, nínú gbogbo àwọn èèyàn tó yíká rẹ̀. Kí ni èrèdí náà? Ó ní ẹni tí ó ń kiri ṣe oore, ó ń kiri ṣe oore, ó ń ṣe oore kiri. Bó ṣe wá tó wá bá Kristi pàdé lálẹ́ yìí, yóò ṣe rere nínú ayé rẹ. Ó lọ kiri Jésù Kristi ọ̀kan náà sì ni lánàá, lónìí àti títí láé, nítorí wípé kò yí padà. Ó lọ káàkiri nígbà ní, ó sì ń lọ kiri lálẹ́ yìí. Yóò dé ọ̀dọ̀ rẹ. Bí a ṣe ń pe orúkọ Jésù Kristi, yóò ṣe nǹkan tó ṣe nígbà tó ń kiri sóre lọ́jọ́ kìíní àná, yóò tún ṣe lálẹ́ nínú ayé rẹ. Kí nìkan tó ń ṣe gan? Ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. A fi òmùrò yàn pẹ̀lú ẹ̀mí mímọ́. Ó wá ń lọ káàkiri, ó ń ṣe rere, ó ń ṣe dídá ara gbogbo àwọn ẹni tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Só wà níbí lálẹ́ yìí? Só ń lọ kiri lálẹ́ yìí láti fọwọ́ kàn ẹ́? Só yóò mọ́ láradá lálẹ́ yìí? Ohun tó ń ṣe nìyẹn gbogbo ìgbà. Ohun tó sì ti mọ́ ṣe gbogbo ìgbà yìí yóò ṣe nínú ayé rẹ. Mo rántí àdọ́kùnrin kan, orúkọ rẹ̀ ló ń jẹ́ Jósẹ́fù. Ó ti ní ìṣòro fún ọdún 10 gbáko. Àwọn èèyàn kan yóò sọ pé ó ní ìṣòro odidi ọdún 10 tó dára. Ó ní ìṣòro odidi ọdún 10 tó burú, tó kún fún ìrora, ìnira. Ṣùgbọ́n bí ó ti ṣe wá, bó ti ṣe wá lálẹ́ yìí, Jésù Kristi sì fi ọwọ́ kàn án gẹ́gẹ́ bí ó ṣe fọwọ́ kàn lálẹ́ yìí. Jẹ́ kí n pe wá kó wá sọ ìtàn náà, kó fẹnu ara ẹ̀ sọ. Joseph, jọ̀wọ́ máa bọ̀.
Ẹ ṣeun Olùṣọ́ Àgùntàn Kúmúyì tí ẹ fún mi ní àǹfààní láti ṣe àjọpín ẹ̀rí mi yìí. Orúkọ mi ni Jósẹ́fù Jàtólọ́ngì. Mo fi ìmoore mi hàn fún ìsọjí kárí ayé èyí tó ti ń lọ káàkiri. Mo darapọ̀ mọ́ ìsọjí tí ó kẹ́yìn tí agbára tí ń ṣẹ́gun tí ó wáyé ní ìpínlẹ̀ Oǹdó. Mo sì ní ìpèníjà kan tó ti wà fún bí ọdún 10 sẹ́yìn. Mo ti lọ sọ́dọ̀ oníṣègùn òyìnbó, ó wí pé ilé ìtọ̀ mi tí ó wú ni. Mo ti máa ń tọ̀ ju ìgbà 10 ní òru.
Ṣùgbọ́n ní ọjọ́ 25, ọjọ́ kìíní ìsọjí yìí, mo tẹ́tí sí i láti orí ẹ̀rọ ayélujára ní Jọ́ọ̀sì. Olùṣọ́ àgùntàn Kúmúyì sọ wípé kí a gbọ́wọ́ kan sókè, kí a gbọ́wọ́ kejì níbi tí a ti ní ìṣòro. Wípé nígbà tá a bá ti dárúkọ Jésù, ìṣòro rẹ yóò pòórá láyé rẹ. Mo ṣe eléyìí, mo padà sí ilé ní gbogbo òru ọjọ́ náà. N kò jáde láti lọ tọ̀, n kò ṣe ohunkóhun. Ṣùgbọ́n ní agogo 5 ìdájí, mo dìde lọ tọ̀ ní gbogbo ọ̀sán ọjọ́ yẹn o, kò sí pé mò ń tọ̀ wẹ́lẹ́ mọ́. Láti ìgbà yẹn títí di àkókò yìí, n kò ní ìṣòro yìí mọ́. N kò kì í tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀. Mo fi ìmoore mi hàn sí Ọlọ́run fún ìsọjí àgbáyé yìí pẹ̀lú Kúmúyì. Àdúrà mi fún olùṣọ́ àgùntàn WF Kúmúyì ni pé yóò máa tẹ̀síwájú láti máa gbé ìsọjí kárí ayé yìí káàkiri, kí àwọn tó kù náà kí wọ́n lè jẹ àǹfààní nínú eléyìí.
Àmín. Ohun tí Ọlọ́run ti ṣe fún un àti fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn lálẹ́ yìí yóò ṣe fún ìwọ pẹ̀lú. Ìṣòro ọlọ́jọ́ gbọọrọ yóò pòórá, ìrora, àìsàn, ìjìyà nípasẹ̀ ìfọwọ́kàn Jésù Kristi, nípasẹ̀ oore rẹ̀ tó ń kiri ṣe oore tó ń mú gbogbo àwọn èèyàn pẹ̀lú oríṣiríṣi àrùn wọn tó mú wọn ládàá, Olúwa yóò ṣe fún ọ lálẹ́ yìí. Àmín.
Gbọ́ àwọn mẹ́ta yìí. Àkọ́kọ́, bí ọkùnrin etí òkun Bethesda, ọ̀pọ̀ ìgbà ló máa ń wá èèyàn kan tàbí áńgẹ́lì tí ó gbà á, tí ó ràn án lọ́wọ́ láti gbé e nídìí kó lè bọ́ sínú omi. À ń gbàgbé Kristi gẹ́gẹ́ bí ẹlẹ́dàá ohun gbogbo. Èkejì, pẹ̀lú kìkì ọ̀rọ̀ kan, ohun gbogbo yóò sì yí padà pátápátá.
Àmín, àmín.
Ìkẹta, ọ̀rẹ́, ṣe àtúnṣe ìwò ojú rẹ. Yí padà sọ́dọ̀ Jésù, òun ni ẹlẹ́dàá, Olúwa lórí ohun gbogbo. Pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ nìkan, ohun gbogbo yóò yí padà sí rere.
Àmín.
Mò ń rọ̀ ọ́, gbẹ́kẹ̀lé lónìí.
Àkókò tìrẹ nìyí, jọ̀wọ́ nawọ́ yẹn sókè ní ibikíbi tí o bá wà. Bẹ́ẹ̀ ni ìgbàlà ń wà fún iye àwọn tí ó bá gbà á, tó fún wọn ni ó fún ní agbára, àǹfààní, ẹ̀tọ́ láti di ọmọ rẹ̀, ọmọkùnrin rẹ̀, ọmọbìnrin Ọlọ́run, àní fún àwọn ẹni tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Wàá nawọ́ rẹ sókè báyìí, wàá sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, Kristi ó kú fún mi, mo gbàgbọ́, Kristi ó ra ìgbàlà fún mi, mo gbàgbọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run tó gbogbogbò èèyàn ó wà ní àrọ́wọ́tó fún mi báyìí. Tó o bá nawọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró kí n lè gbàdúrà tààrà fún ẹ. Ó nawọ́ rẹ sókè, ó sọ pé mo fẹ́ ìgbàlà yìí, bẹ́ẹ̀ ni mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbé ayé ọ̀tun yìí láti ọ̀dọ̀ Olúwa, mo sì fẹ́ rí ìgbà láti ọ̀dọ̀ Jésù Kristi, ẹni tí ó ti mú ìgbàlà wá fún mi. Jọ̀wọ́ dìde dúró níbikíbi tí o bá wà. Ìgbàlà yìí ó ń tó ẹ̀ bọ̀ nísinsìnyí. Àmín. Jọ̀wọ́ nawọ́ yẹn sókè síbẹ̀ bó ṣe dìde dúró, a ó gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, mo tọ̀ yín wá nítorí olúkúlùkù tó ń fara wọn hàn páwọn fẹ́ ìgbàlà yín báyìí, wọ́n fẹ́ ìdáríjì yín nísinsìnyí, wọ́n fẹ́ òmìnira báyìí, wọ́n sì ń fẹ́ ìgbé ayé ìyà nípa ẹ̀kún kó tọ̀ wọ́n wá fún bí wọ́n ṣe ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì tọ̀ yín wá pé kẹ́ ẹ gbà wọ́n là. Olúwa, mo gbàdúrà wípé ìgbàlà náà yóò tọ̀ wọ́n wá báyìí lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé olúkúlùkù tí ó ti rí abala oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ lẹ́kùnrẹ́rẹ́, oore ọ̀fẹ́ tó ga yóò wá tó olúkúlùkù wá báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yìí tó ń fara hàn Fún gbogbo àwọn tó dìde dúró nísinsìnyí, mo gbàdúrà wípé yóò mú ojúlówó ìgbàlà tọ̀ wọ́n wá, ìsọdọ̀tun, ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ti yí padà wá sí ọ̀dọ̀ olúkúlùkù nísinsìnyí ní wàràǹṣeṣà ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí mímọ́ yóò jẹ́rìí nínú ọkàn olúkúlùkù wọn wípé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti dáhùn. A dúpẹ́ torí ìgbàlà yìí ní orúkọ Jésù ní a gbàdúrà. Báyìí à ń gbàdúrà báyìí, Bàbá, ní orúkọ Jésù. A mọ̀ wípé ẹ̀yin ni Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó ní gbogbo ipá, pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Olúwa, gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń retí, tí wọ́n kún fún ìrètí, wọ́n fẹ́ ìfọwọ́kàn iṣẹ́ ìyanu yín. Mo gbàdúrà wípé ọwọ́ iṣẹ́ ìyanu yín yóò kan olúkúlùkù wọn báyìí lórúkọ Jésù. Ohunkóhun tó wù kó jẹ́ orúkọ àìsàn náà, ohunkóhun tó wù kí ó jẹ́ àrùn tí wọ́n ní, Olúwa, mọ̀ wípé orúkọ ìṣòro yẹn ò já mọ́ nǹkan kan. Orúkọ Jésù Kristi ló ṣe pàtàkì jù. A wá kéde orúkọ Jésù náà báyìí, tako ìṣòro wọn, tako àìsàn wọn, tako àìlera wọn, tako ohun tó dàbí pé kò ṣeé ṣe nínú ayé wọn. Gba ìmúláradá lórúkọ Jésù. Gba ìdáǹdè báyìí lórúkọ Jésù. Olúwa, a mọ̀ wípé orúkọ yín ó ju gbogbo orúkọ mìíràn lọ. Ohunkóhun tó sì wá wù kí orúkọ àìlera tàbí àìmọ́ tàbí ìṣòro ayé wọn kó jẹ́, a gbàdúrà wípé orúkọ Jésù Kristi yóò tẹ orí gbogbo àìsàn wọn ba báyìí lórúkọ Jésù. Mo sì ṣe ìkéde wípé olúkúlùkù yín gba ìmúláradá, ẹ gba ìdáǹdè olúkúlùkù, òmìnira fún olúkúlùkù, gba ìwòsàn, gba ìdáǹdè ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti dá wa lóhùn. Orúkọ yìí kò lè kùnà. Mo sì gbàdúrà wípé kó di èyí tá a fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ ní orúkọ Jésù tó ní agbára ní ayé mo gbàdúrà. Olúwa ti ṣe o, mo ló ti di ṣíṣe.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.